Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay
Èrè ni. You dey mad or you dey craze? Ìwọ tó ṣe títí tó tún ṣe Làrìtì, ó ṣe Làrìtì pa nítorí kí ló ṣe, kí ló ṣe fún Làrìtì? Kí ló dé tó ṣe ṣe Làrìtì? Dọ́kàsì ọgbọ́n máa jẹ́ ń sọ fún ẹ. Ọmọ ìjọ tí o sọ yí pé owó kan wà tẹ́fẹ́ fún Fọlá, pé owó yẹn ò pé, rántí tó sọ pé ó kuye báyìí tó máa pé, tí Làrìtì pè wọlé, bóyá ó pè wọlé ni o, bóyá ó fún ẹ lówó lórí WhatsApp ni o, tó sọ pé Làrìtì fún ẹ ní ₦250,000. Nǹkan tí Làrìtì ṣe dé ọ̀dọ̀ bàbá lábúlé nìyẹn o. Nǹkan tí Làrìtì ṣe dọ́dọ̀ bàbá lábúlé nìyẹn o, pé gbogbo nǹkan tó ní láyé ó máa ta jẹun ni. Àìjẹ́ bẹ́ẹ̀, ah, ìwọ lọ́hùn, orúkọ tó dá pé Làrìtì fún ẹ lówó, pé ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Làrìtì o, ó ní gbogbo nǹkan tí Làrìtì ń tà lénìí, òun lòun jẹ́ kó tà gbogbo nǹkan tó tà nítorí pé Làrìtì fún Fọlá lówó. Ah, Làrìtì dọ́dọ̀ bàbá lábúlé. Dọ̀kásì dẹ̀ ló dárúkọ nígbà tó ń ṣe ṣó yẹn. Ó ní gbogbo àwọn customer òun pátápátá lòun máa ní kí Làrìtì kó gbogbo bàtà wá bá, pé òun ń ta bàtà tẹ́lẹ̀. Ó gbé owó tó fún ẹ, owó tó dárúkọ yẹn, ibi tó ti dárúkọ pé Làrìtì fún ẹ lówó yẹn, ó gbé lọ́dọ̀ bàbá lábúlé. Kó bá lè mọ èèyàn mélòó tó globalization tó ń dọ́dọ̀ bàbá lábúlé látòrí péjì ẹ̀, kó bá lè mọ èèyàn mélòó. Bọ́n mo dúpẹ́ lọ́jọ́ tèmi, Làrìtì ò tí ì tọrọ jẹ, Làrìtì ò fọ́ sẹ́ẹ̀lì gbogbo nǹkan tó ní láyé ẹ̀, because mo jẹ́ ẹnìkan tó follow mo tí wọ́n bá ṣe ń gbé péjì ẹ̀ wálẹ̀, mo follow ẹ̀ pa, mo follow ẹ̀ back to back. Àríjọ́ tí Làrìtì tọrọ jẹ, àríjọ́ tá gbọ́ nǹkan ẹkún nínú ìgbésí ayé ẹ̀ tí kò yẹ yín sìn. Tí bá rí Làrìtì tó ṣe sẹ́ẹ̀sì báyìí, máa ní Jésù, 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 Jésù. Bí èyí tí ń ṣe sẹ́ẹ̀sì òṣìṣẹ́ òun ṣe pé ó fẹ́ ta gbogbo nǹkan ẹ̀ báyìí, wọ́n lọ́hùn wọ́n jẹ́ kó ta nǹkan ẹ̀. Hey God, innocent person, yíyan wá fún yàn gift tó wá di wàhálà báyìí. Ta ni Làrìtì máa máa rò tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ sí? Farida ló máa máa rò. Farida ló máa máa rò tó wọ́n hàn tí Farida ló já. Farida lọ́jọ́ máa máa lékun síra wọn, ọjọ́ máa máa torí bá fọ́ Farida, Farida ò ní mọ̀ pé olórí burúkú Lizzy Anjorin ló jẹ́ kó rí fọ́. Àròbíà Làrìtì ni. Tí Làrìtì tó bá yàgbẹ́ jù, tínú bá rún jù, àròbíà Farida ni. Kẹ máa wo àwọn olórí burúkú, kẹ máa wo olórí burúkú ọmọ òfò yìí tó fẹ́ pa gbogbo ayé, gbogbo ẹ̀ wá dàlé lórí báyìí. Ṣé gbogbo ọ̀dàwé lórí? Ó wá lọ jẹ́wọ́, ó bá Dọ̀kásì ṣe. Ó máa lọ sọ fún Dọ̀kásì pé kó jẹ́ speaker ẹ̀. Àtijọ́ tí P&P ti gbọ́ voice note yẹn ni P&P ti dẹ̀yìn lẹ́yìn. Kò dẹ̀ sọ fún mi pé nǹkan tó dé tí P&P ṣe dẹ̀yìn lẹ́yìn òun nìyẹn. Ó sọ fún mi, ó parọ́ fún mi ní. Ó ní pé kí n bẹ́ẹ̀ ṣe, wọ́n fún ẹ ní star, wọ́n ṣe gbogbo nǹkan fún ẹ lórí péjì ẹ. Ṣé kò yẹ yín sìn? Ó ní pé Anamáyọ̀wá, ṣó mọ monetization setup? Ní of course mo lè set up monetization. Ó dẹ̀ fi mí ṣe admin. That was last year, 2023. Ó fi mí ṣe admin ní page ẹ. Mo dẹ̀ lọ sórí admin yẹn, mo dẹ̀ set up monetization yẹn. Monetization yẹn dẹ̀ bẹ̀ sí, ó dẹ̀ sí lọ sókè, gbogbo ẹ̀ ń wá. Mo ní pé ṣé kí n fi PayPal mi sí? Ó ní yes, pé kí n fi PayPal mi sí. Mo bẹ́ẹ̀ fi PayPal mi sí. Ṣé kò yẹ ń sìn? Ṣó ti rí kí lorúkọ ẹ̀? Láyọ̀ Nígbà tó bẹ̀rẹ̀ orí burúkú yẹn, mo lọ sínú WhatsApp mi, sínú account mi, gbogbo nǹkan tí Facebook máa ń fún mi pátápátá, gbogbo receipt tí mo ti fún ẹ, mo send ẹ̀ sí lady yẹn. Bóyá obìnrin ló wà níbẹ̀, bóyá ọkùnrin ni, mi mọ̀. Mo send ẹ̀ sẹ́ni yẹn kókó bá mi mú ibi tí Lizzy wà nínú ibi tí ẹni tí mo trust nìyẹn, kó bá mi mú ibi tí orúkọ Lizzy page wà nínú gbogbo receipt tí Facebook máa ń fún wa on the 12. Wọ́n máa ń send kan on the 8, wọ́n máa ń send kan on the 12. Ìgbà míì tó máa send ẹ̀ on the 12, wọ́n máa send ẹ̀ ní 12 and 13, méjì ló máa ń send. Ibi tí orúkọ ẹ bá wà níbẹ̀, kó wá ń gbé jáde. Kò sọ orúkọ ẹ ń bẹ̀. Èmi ni mo wá lọ báyìí nínú WhatsApp pé, ah, Facebook kò sanwó ní February fún yín, kò tún sanwó ní March, kí ló ń ṣẹlẹ̀? Èmi mo wá lọ báyìí pé ṣé ó ti set up monetization yìí, ṣé ó ti yọ orúkọ mi kúrò ń bẹ̀ ni? Ó lóun ò yọ. Mo ní that's me pé èèyàn kan ti kọ́kọ́ set up monetization lórí péjì, ó wá ní P&P ló ń gbọ́ owó ẹ lọ. Àmì ní P&P ò ní lè ṣe bẹ́ẹ̀ náà. Tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́, mo ní P&P ò ní lè ṣe bẹ́ẹ̀. Mo ní kó jẹ́ ká dúró fún one month náà. Á pé ẹ bá wa pé fanbalẹ̀. Ọlọ́run ká ní pé kò ṣe pé fanbalẹ̀ wà nínú ẹ̀ ní màá bẹ́ẹ̀ play voice note yẹn. Wàláì, mi kò fẹ́ kí fanbalẹ̀ hate mi ni. Do you understand? Fanbalẹ̀ tó wà láàrin wa ni. Fanbalẹ̀ ò pé fanbalẹ̀, fanbalẹ̀ explain the same thing fún ẹ. Ṣé kò yẹ? Torí fanbalẹ̀ ló ń bẹ́ gba monetization page kejì, ìyẹn Lizzy Anjorin number 2. Ṣé kò yẹ? Lizzy Anjorin number 2. And page olórí burúkú tó sọ pé ó ṣẹ̀ṣẹ̀ sí yẹn, ò ṣẹ̀ṣẹ̀ sí page yẹn. Lizzy Anjorin original yẹn, he has been there. That page has been there as orúkọ tó sọ pé a fi ń ṣí page káàkiri. Lizzy Anjorin bá bá olè ni. Ẹ wò, ṣé mọ̀ pé Lizzy sọ yí pé a máa ń fi orúkọ òun lọ sí page? Ṣé kò yẹ yín sìn? Téèyàn bá sọ̀rọ̀, kò ń ṣe pé torí pé wọ́n ń bẹ̀rù ẹ̀ o, torí pé wọ́n nítorí pé gbogbo ayé mọ̀ pé irọ́ ló pa. Ṣé kò yẹ? Kí lélẹ̀? Ṣé mọ̀ pé péjì yìí ni Lizzy Warrior TV, tẹ́ bá rántí? Ṣé mọ̀ kí nìyẹn tó sọ yìí pé àlùjọ ó fi lọ ń gba owó lọ ọwọ́ àwọn ènìyàn? Ẹ wò, ṣé rántí? Ṣé mọ̀ pé same page yìí ni Lizzy change ẹ̀ sí Lizzy Anjorin original page? Ṣẹ́rí ní November 5 ló change orúkọ ẹ̀ sí Lizzy Anjorin original page. Olórí burúkú, léèyàn bá ń wu èèyàn kan ń wu ẹ̀ ni. Ṣé kò yé ìyá ẹ̀? Ó máa ń parọ́ gan. Kò tí ẹ̀ kí n sọ yẹn gan, kò ní dá fún yàrá yẹ anybody tí ó bá believe, tí ó anybody tó bá fẹ́ believe ẹ̀, kò ní dá fún yàrá ya wọn. Kọ́ máa believe ẹ̀, who give a fuck? Anybody yàrá ya wọn bọ́ mi ni. Kò sí kankan nínú wọn tó ń bọ́ mi náà. You are a mad woman. Ayé ẹ ti bàjẹ́. The same page yìí tó ń pariwo lórí social media pé a fi orúkọ ẹ lọ sí, the same page yẹn ló page tó fi ń ṣe show lẹ́nu. The same, kẹ́ ẹ bá lè mọ irọ́. Ṣé kò yé yín? Dorcas, God will bless you, Mr. P&P. Dorcas flag your kí ló orúkọ ẹ, monetization. A lot of kìíní Dorcas gan máa wò pé kí ló dé tí page yẹn ò ti wálẹ̀. Page yẹn yẹ kó wálẹ̀. Ó ti yẹ Dorcas, page yẹn yẹ kó wálẹ̀. Ìdí nìyẹn tó ṣe ó ní pé èmi máa ń gbé page òun fún mi. Dorcas máa flag page ẹ̀. Ẹ̀yin èèyàn, ṣe mọ̀ pé a máa nídìí láti gba page yẹn padà lọ́wọ́ Facebook kó tó lè padà wá sí orí Facebook láti máa lò. Tí Dorcas bá ti flag page ẹ̀, ìgbà tó fi mí ṣe admin, tí Dorcas bá flag page ẹ̀, ó fẹ́ bọ́ta lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹni tí ara ẹ̀ máa ń gbóná ni, ara ẹ̀ máa ń gbóná, kò ní sùúrù. Èmi ò dẹ̀, èmi ń tèmi, mi ò kí ń ṣe nǹkan méjì papọ̀. Mo jẹ́ nìkan tó yẹ pé tí bá ṣe ẹyọ kan tán, màá ṣe kejì. Mo like gìrìgìrì in life, in real life mi, má rush mi, mi like ẹ̀. Mo like tí bá ti ṣe nǹkan tán, ẹyọ kan tí mo ṣe tán, màá wá bọ́ sí kejì.
Ṣùgbọ́n ìwọ fẹ́ ká ṣe nǹkan 10 lẹ́ẹ̀kan. No, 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 I don't want to. Orí ti tèmi ò ní, orí ti tèmi ó ní capacity nǹkan tó máa gbé. Ó ti yẹ ń sìn. Orí tèmi ò ń ṣe nǹkan 10 papọ̀. Tí bá fẹ́ ṣe jollof rice, máa ṣe jollof rice tán kí n tó ṣe ẹ̀gúsí. Ó ti yẹ, same day náà ni o. Tí bá ti ṣe jollof rice gan, màá wá ṣẹ̀ṣẹ̀ wá sí ẹ̀gúsí. Màá ṣẹ̀ṣẹ̀ wá, tí bá ti sí ẹ̀gúsí tán, màá ṣẹ̀ṣẹ̀ wá sí ẹ̀fọ́ rírò. Mi ní máa ṣe jollof rice kí n máa ṣe ẹ̀gúsí, kí n máa ṣe ẹ̀fọ́ rírò. No, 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 it's totally rubbish lọ́dọ̀ ti tèmi. Orí tèmi ò ní lè ṣe because I need to focus on that jollof rice to be good. Máa ṣe nǹkan tán kí n tó ṣe mí. Ṣùgbọ́n ìwọ o fẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, o fẹ́ bọ́ síta, o fẹ́ lọ péjì yẹn kí n dẹ̀ sáré ṣe. It's not possible. You need to exercise a patience. Màá wá gbé péjì mi fún ẹ. Tí bá ti rí i pé ara ẹ ò balẹ̀, màá gbé péjì mi fún ẹ pé kó lọ lò. It's my password. Pẹ̀lú password mi, o ní password mi títí tí wọ 2024. Olórí burúkú tó sọ pé òun fẹ́ bá mi build page, olórí burúkú tó sọ pé mi máa ń gbé page fóun because Dorcas ti flag yẹ. I need láti yọ admin yẹn. Ṣó tó ṣe yẹn tí Dorcas flag yẹn, mi ní láti yọ admin yẹn kúrò mbẹ̀. Tí mi bá yọ admin yẹn kúrò mbẹ̀, ò lè wọ page yẹn. Mo ní láti yọ admin yẹn kúrò mbẹ̀ láti lọ gba page yẹn padà lọ́wọ́ Facebook pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀, irọ́ ọlọ́pàá mọ́ ẹ̀, láti lè gba page yẹn padà. Bó olórí burúkú ò ní farabalẹ̀, má dẹ̀ fún ẹ ní page mi. Ìdí tó ṣe ń gba page mi nìyẹn o. Ìwọ olórí burúkú, aláyé bàjẹ́, ènìyàn ìkà, awálé ayé má ṣe rere, aláyé bàjẹ́. Ó wá rí Dorcas tó ń kọ́ kọ́ngbà. Dorcas, èpè kankan ò ní mú ẹ. Ìwọ ṣáà má ṣe bí. That's the only thing. If you can give, well, let me tell you. You see, this life is going to an end. Ilé ayé lọ sí òpin. Ẹni tí ayé ẹ̀ ti bàjẹ́, má jẹ́ kó bàtí. Ayé Lizzy ti bàjẹ́ pátápátá bó ṣe wà yẹn, kò sí remediation mọ́. Ṣé kò yẹ? Ó sì ń ṣoògùn ní Ọ̀yọ́. Ó gbé picture Anna àti Máyọ̀wá lọ síbẹ̀. Kò yẹ. They are fine. They are fine. Ẹni tó gbé picture kiri, they are total, because ọmọ reason why they are innocent. You don't touch with innocent person. Ó wá wá sórí social media, àwa tó jẹ́ yí pé olórí burúkú ẹ, bó o ṣe sọ yí pé olówó tó láyé ẹ. Ọmọ nǹkan tó dé tí máa ṣe ń sọ fún ẹ pé mi fowó ẹ, wàá máa ní pé o fẹ́ fún mi lówó ₦100,000, kò ní dáa fún ìyá ẹ. Ìyá ẹ máa kú. Lizzy, ayé ìyá ẹ máa bàjẹ́. Nítorí mi ṣe máa ń sọ fún ẹ pé mi fẹ́ owó ẹ, kò ní dáa fún ìyá ẹ. Tó ṣe rí mi báyìí, mo jọ elébi lára ẹ tó máa fún mi ₦100,000, ó máa ṣòfò ni. Ìtorí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́ ẹ fún ẹ lọ́fẹ̀ẹ́ títí láíláí. Ìtorí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́ ẹ lọ́fẹ̀ẹ́ títí láíláí. Kò ní dáa fún ìyá ẹ, torí pé tèmi bá ṣe 100,000 yẹn sí owó pounds, ó mọ̀ pé pounds là ń lò mí bá. Tí bá ṣí sí pounds, £20 ló máa jẹ́ lọ́dọ̀ mi. £20, £20. Tí bá fẹ́ ra cashew nut, kò tó mi ra cashew nut méjì. Cashew nut kò tó mi ra cashew nut mi. Ó máa ṣòfò ní. Tissue paper ni máa fi £20, 100,000 lórí búkú ẹ̀yìn. Tissue paper ni máa fi rà sínú toilet mi. Kò ní dáa fún ìyá ẹ̀. Ìyá ẹ̀ máa ṣòfò. Ó rí dínkù mi gan. Kò ní dáa fún ìyá ẹ̀. Ìyá ẹ̀ máa ṣòfò. Ìwọ tó pèrè ní billionaire fún èmi, ó pèrè ní billionaire fún mi, wàá wá sọ pé kí ìyá ẹ̀ mú account wá. Mo wá bèè lọ́wọ́ ẹ̀ pé ta ló fẹ́ fún lówó yẹn, wàá ní pé Anna ló fẹ́ fún, Àmáyọ̀wá ló fẹ́ fún. Ó better, torí Máyọ̀wá ò mọ̀ nǹkan tó ń pè ní ₦100,000. Ó better, torí Máyọ̀wá gangan fún wa rẹ̀, tí bá gbé £20 lé lọ́wọ́ pé kó lọ sí McDonald, ó máa ná tán bí a pì ló máa bá wálé. Níjọ́ Friday, tí bá mú £20, £26 gan ni máa ń fún. £26 every Friday ni máa fi sínú ke inú ke ẹ̀. Gbogbo owó yẹn ló máa ná tán píìlì. Tó bá máa check online account ẹ̀, ó máa píìlì ló máa wà. Ó máa lóhun àtọ̀rẹ́ òun làwọn jọ lọ sí McDonald. Kò ní dáa fún ìyá ẹ̀. Ìsinsìnyí àná Máyọ̀wá máa finish 100,000 ní McDonald. Ó máa ṣòfò, yẹ́ ẹ máa ṣòfò. Àwa sọ fún ẹ pé mi ò fẹ́. Kí ló ń bí ẹ nínú fún ìyá ẹ? Àríkẹ́ ló máa fún ní 100,000. Àríkẹ́ tó.
Tó ń bẹ gbé látọdún tí ò ṣoríire, òun ló máa fún 100,000 tó máa fò sókè bí ẹni tó rí 1 million yìí. Àrí kí ò rí 1 million rí látọdún tó ti ń bẹ gbé, kò rí sójú rí, kò rí 1 million sójú rí. Torí ẹni kò ṣe dá fọ́mọ yẹn. Ó rí pé ọmọ yẹn ti di arìndìn. Ọmọ yẹn tó bá dúró láàárọ̀, ó ń sùn ni. Tó bá dúró lọ́sàn-án, ó ń sùn ni. Ọmọ yẹn ti darìndìn. Ìyẹn ló máa fún 100,000 tó máa fò sókè fún ẹ. Kò ń ṣèmi ló máa fún 100,000 tí máa sọ pé thank you. Àfi kò yẹ sọ pé ẹ mo fẹ́ fún àwọn ọmọ mi lówó. Àwọn ọmọ ẹni kò fún lówó. Àwọn Anna àti Máyọ̀wá ló lè fún, torí pé àwọn ọmọ kan tó ń jẹ́ bẹ́ẹ̀ kò ní yí ẹ̀yà. Ìwọ tó ẹ pé ayé ẹ ti bàjẹ́ fún ahun tó bá ń gbọ́ akágàn, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Akágàn, ìwọ ló ń jẹ́ akágàn. Ó máa tá ẹ lára. Dorcas, wo tí ọdún yìí tó jálẹ̀, wọ́n á tún kí ẹ kú oríire. Ìyá ẹ ni mo kí kú oríire, ìyá ẹ ló ní oríire yìí. Ìyá ẹ ni mo kí kú oríire pé kò fi ojú sunkún ọmọ. Ẹlẹ́ǹkejì, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá pupa ò fojú sunkún ọmọ. Bàbá pupa ò ṣe ṣóò fún ẹ rí o. Olórí burúkú. Gbogbo ọmọ bàbá pupa pátápátá ló kọ́ sọ́dọ̀ ọ̀dọ̀ kí lorúkọ ẹ̀, ọ̀dọ̀ bàbá lábúlé nítò, àti gbogbo ọmọ ọmọ bàbá pupa, gbogbo wọn pátápátá ló kó lọ sọ́dọ̀ bàbá lábúlé nítorí Dorcas. Ó fẹ́ pa gbogbo ìdílé kan ní tí ẹ̀ wá ní sùúrù náà. Tá ní pé bó ṣe ń kó wọn lọ sọ́dọ̀ bàbá lábúlé lẹ́yọ̀ kankan, gbogbo wọn dẹ̀ ń fò ṣánlẹ̀, wọn kú. Ó máa dúró ẹ̀jẹ̀ tó máa ti wà lọ́rùn ẹ̀, because orí Ọlọ́run ò kì í ṣe ibi, rere lọ́lọ́run máa ń ṣe. Òun lẹ́nìkan kan ò ṣe kú nínú gbogbo wọn. Ó ní gbogbo wọn ò ṣe ráre. Ó dídí Ìyábọ̀ Òjó tó jẹ́ single mother, ó dẹ̀ fẹ́ kó tọwọ́ jẹ. Elizabeth Anjorin, ó máa tọwọ́ jẹ kẹ́yìn ayé ẹni tí wàá wọ àkísà, tí wàá wọ aṣọ pípọ́n. Aṣọ pípọ́n ló máa wùlò kẹ́yìn ayé ẹ. Ilẹ̀ ni mo tẹ̀ yìí, ilẹ̀ tí wọ́n náà ń tẹ̀ kò yí ẹ, ilẹ̀ ni mo wọ́n sí ẹ. Elizabeth Anjorin, ìbùkún Olúwa, wàá wọ aṣọ pípọ́n kẹ́yìn ayé ẹ ni. Ọmọ ìsìáwù, wàá wọ aṣọ pípọ́n kẹ́yìn ayé ẹ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bó o ṣe fẹ́ kí Ìyábọ̀ Òjó kó tọrọ jẹ, wàá tọrọ jẹ. Bó o ṣe fẹ́ kí Priscilla má rí ọkọ, má rí ọkọ fẹ́, pé kókó wà láyé bí aláìsí, gbogbo ohun rere tó tara ẹ̀ jáde, nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ sínú ìgbésí ayé Priscilla àti ọmọ Ìyábọ̀ Òjó ọkùnrin ẹ̀yẹn, gbogbo ẹ̀ ló máa ṣẹlẹ̀ sínú ìgbésí ẹni tó ta èyí tó tara ẹ̀ jáde láṣẹ Olódùmarè. Ìkànnì ẹ sẹ́ǹtì tó fẹ́ kó ṣẹlẹ̀. Ọmọ yẹn ṣe fíìmù, ó ní máa wò, máa wò, máa wò, máa wò, máa wò. Ó jẹ́ kí fíìmù ẹ̀, ah, ọmọ yẹn máa nílọ síwájú jù báyìí lọ nínú ọdún yìí, torí ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ẹrù jẹjẹ tí mi gbó kìjikìji, Tóyìn Abraham, torí pé o jẹ́ aya Ajéyẹmí, ajé máa wá ẹrí ni nínú ọdún yìí. Fíìmù ẹ, gbogbo orígun mẹ́rin àgbáyé ló máa ti gbárìrì mú ẹ. Ajé awa ẹrí àjókòó tì ẹ nínú ọdún yìí ni. Wàá rí tajé ṣe nínú fíìmù ẹ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ìbànújẹ́ ò ní jẹ́ tiẹ̀ mọ́, wọn ò ní bọ́ bàtà ìbànújẹ́ sínú ayé ẹ mọ́. Congratulations back to back, Tóyìn aya Ajéyẹmí. Ajé Ajéyẹmí náà ni. Ajé máa jókòó sínú ayé ẹ ní, ajé ò ní fi ẹ́ lẹ̀ mọ́. Ò ní tọrọ jẹ. Bó ṣe fẹ́ kó tọrọ jẹ, àwọn ló máa tọrọ jẹ tọmọtọmọ wọn, tẹbítẹbí wọn ní agbára ẹ̀jẹ̀ Jésù, because you serve the God that can never fail you, and you will never fail in life. You will never fail in your career. You will never fail in your business. You will never fail in everything that concerns you. Tóyìn Abraham, aya Ajéyẹmí, ò ní fail nínú ayé ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ìbànújẹ́ ò wà ní jẹ́ tiẹ̀. Ṣótìbí kò bá gbé ìgbẹ́ dání, ọmọ ọ̀rọ̀ ayé afẹ́ wọn àrà á sọ dowó fún ẹ. Anything nínú ọdún yìí, wàá rí towó ṣe. Bẹ́ẹ̀ ni, tí wọn bá wo fíìmù ẹ, kò ní sí fíìmù èèyàn tó máa wò. Ìwọ nìkan báyìí ló máa pọ̀, òkìkí ẹ máa kàn bó ṣe yẹ kó kàn. Ó lógólógó, ó gbọ́ nǹkan tí bàbá alábúlé sọ ni. Ó ní ìjọ́kíjọ́, ó ṣàbí pé mo máa ń dárúkọ ẹ dáadáa. Ó ní ìjọ́kíjọ́ tá a bá ti dárúkọ ẹ, ó mọ̀ pé mi ò mọ ṣó o ṣe láti má dárúkọ èèyàn.
Bàbá Alábúlé sọ pé ìjọ́kíjọ́ tá bá ti dárúkọ ẹ, ìjọ́ yẹn ni oògùn yẹn bàjẹ́ o. Ọlọ́run sọ pé ó ti tán ni. Bẹ́ẹ̀ ni, nítorí pé ìyá ẹ tó bá ń gba àdúrà báyìí, ah, ogun Jẹ́ríkò máa ń wó lulẹ̀ ni. Kò yé ẹ Tóyìn ìbọn. Ìyá ẹ tó bá ń gbàdúrà báyìí, ogun Jẹ́ríkò máa ń wó lulẹ̀ ni. Ta ni? Ta ni? A ó wo wọn ti pinlẹ̀ tipẹ̀. Ìkànnì òun ló máa padà wá tọrọ jẹ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin Nollywood yẹn tó ti mú orúkọ yín lọ one after the other. Elizabeth Anjorin wàá padà lọ tọrọ jẹ lọ́wọ́ gbogbo wọn ni, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ìwọ oògùn ló gbé dání, Ọlọ́run làwọn ń sìn. Ah, Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Tí o tiẹ̀ jẹ́ kí Dorcas Adéyínká tó gbé congratulation lọ lọ́wọ́, wàá mọ̀ pé Ọlọ́run ò lè dá dúró. Ìbànújẹ́ òdẹ ní jẹ́ tiẹ̀ mọ́. Dorcas, serve God and you will see what God will do in your life. Serve God, I'm telling you, all your problem will be melt. Do you understand? Your enemy will be under your foot. Keep saying you don't have enemy. Anybody tó bá fi rẹ̀ ṣe ọ̀tá nínú ayé ti tèmi, Ọlọ́run máa bá mi wó wọn tìpìlẹ̀ tìpìlẹ̀, because omi lèmi, omi tèmi ò lọ́tà. I don't have enemy because I will never say my enemy should fall, because I don't have one. But if you make yourself as my enemy, nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ, wàhálà tí ẹ ní, because I serve a God that is a consuming fire. I serve a God that is a consuming fire. Ọlọ́run iná lọ́lọ́run mi, ó máa jó yín tìpìlẹ̀ tìpìlẹ̀ ni. Ìkànnì Elizzy, àwọn ọmọ ọlọ́mọ tó ṣiṣẹ́, ah, ìwọ Ọlọ́run, wọ́n ti ṣiṣẹ́ dànù. Olórí burúkú àtòbò jẹun, owó olówó lolórí burúkú ẹ máa ń gbà, wàá lọ jalè báyìí ni. Ìyábọ̀ Òjó ò jalè, àgbọ̀bí tí Ìyábọ̀ Òjó ti jalè rí, àgbọ̀bí tó ti lọ jalè rí, àgbọ̀bí tí Tóyìn Abraham ti lọ jalè rí, àgbọ̀bí tí Fúnkẹ́ Akíndélé ti lọ. Àwọn mẹ́ta tó ń bífù nìyẹn. Àgbọ̀bí tí Fúnkẹ́ Akíndélé tó ti jalè rí, àgbọ̀bí tó ti lọ jalè rí. Olórí burúkú ẹ náà ló ń jalè kiri, olórí burúkú ẹ̀yin náà ló ń jalè kiri, aláyébàyè. Kí ló ṣẹlẹ̀? Hey, let us know our God will play. Yes, serve God with your plain heart. May God bless you. And to sọ English yẹn. Serve your God with a plain heart. I'm telling you, all your problem will be solved. Olórí burúkú, ẹ jẹ́ kó máa gbógun ẹ̀ káàkiri. Gbogbo èèyàn ló ti gbé lọ. Gbogbo èèyàn. Kò sẹ́ni tó ṣoríire nínú ṣọ́ọ̀bù ẹ̀. Ẹ lọ wo gbogbo àwọn ọmọọṣẹ́. Wọ́n máa ń tọrọ jẹ ni àwọn ọmọọṣẹ́. Àwọn ọmọọṣẹ́ máa ń tọrọ jẹ ni. Àwọn ọmọọṣẹ́ máa ń tọrọ jẹ ni. Àwọn ọmọọṣẹ́ wọ́n máa ń tọrọ jẹ ni. Ẹ lọ gbogbo àwọn èèyàn tó wà nínú ibi tó wà ní ọ̀dọ̀ ẹ̀. Gbogbo wọn ló ti lọ, kò ní kankan mọ́. Ẹ tún gbóhùn anybody yàtọ̀ sí olórí burúkú ọmọ òfò yìí, ọmọ olórí burúkú yìí. Ẹ má bínú, èmi mo pa WhatsApp mi fún wèrè tó ń disturb wa yẹn. Máa gbé wèrè sí blocking. Mo ti ṣá wèrè sí blocking, mo ti block wèrè. Mo ti ṣá sí wèrè sí blocking. Olórí burúkú ọmọ yìí, ọmọ yìí tó ń gbé lọ́dọ̀ ẹ̀, ọmọ olórí burúkú tó ń gbé lọ́dọ̀ ẹ̀ lélẹ̀. Ọmọ olórí burúkú tó ń gbé lọ́dọ̀ ẹ̀ yẹn, òun ló ń lo. Ọmọ olórí burúkú tó ń gbé lọ́dọ̀ ẹ̀, kíní tó kọ́kọ́ ń lò ní Celebrity Corner tí wọ́n gbé péjì yẹn wálẹ̀. Ó wá ń lo ìpadàbọ̀ Yorùbá Celebrity Corner. Yorùbá Celebrity Corner ló kọ́kọ́ ń lò. Ọmọ olórí burúkú tó ń gbé lọ́dọ̀ ẹ̀, ìgbà kan wá gbé péjì yẹn wálẹ̀, ó wá ń lo ìpadàbọ̀ Yorùbá Celebrity Corner. Wọ́n tún wá gbé péjì yẹn wálẹ̀, ó wá ń lo Alábòsí ni mí. Ó ní alábòsí ni mí púpọ̀ gan o. Ó ní gan, ó ní àwọn péjì kankan náà. Ṣé ti yé yín sìn?
Orúkọ ẹ̀ ní Abíóyè Sodiq Wealth Ọlásùnkànmí, òun ní surname ẹ̀. Ó ń lo Access Bank, ó ń lo Access Bank àti VFDMFB Bank. Báǹkì méjì tó ń lò nìyẹn. Ẹni tó rán àwọn tó rán nìyẹn nígbà tí wọ́n lọ já fóònù Fọlágbà. Ẹni tó kó fún nìyẹn, tó wá lọ kó fún ẹni tó ń gbé lọ́dọ̀ ẹ̀ nìyẹn. Ìyẹn olórí burúkú, olóṣì, ọmọ òfò yẹn, aláyé bàjẹ́, ọmọ olórí burúkú tí máa ń fún lówó nínú àkáǹtì mi bí wà. Voice note yẹn gan wà ń bí, kò yé ìyá ẹ̀. Your voice note is even here. Kò yé ẹ̀, mi ń bọ̀ nà.
Ẹ̀yin tí ẹ̀mí.
Ń bọ̀.
Màmí ẹ̀yàn máa yọ.
Ń bọ̀. Mi fẹ́ mú voice note yẹn síta. Màá tiẹ̀ ti ń bọ̀ nà. Díẹ̀ lọ bẹ́ẹ̀ gbé wá láti bẹ̀, díẹ̀ lọ bẹ́ẹ̀ gbé voice note yẹn wá nínú group. Ló ṣì fi ó fi WhatsApp lẹ̀, àbí ó fi WhatsApp lẹ̀, àbẹ́mi kọ́? Ìwọ tó máa tí máa make sure pé wọ́n gbé ìwọ táyé ẹ ti bàjẹ́ nílé ayé ẹ, máa sọ fún ẹ pé mo le ju Lizzy lọ. Wàláì, ní bá ti sọ̀rọ̀, ó ti yẹ òun ni kò máa gbàdúrà pé kí n máa wá síta fún ìyá ẹ̀jẹ̀ bọ̀tí má dákẹ́, ayé ìyá ẹ máa bàjẹ́. Èmo sọ bẹ́ẹ̀ fún ìyá ẹ̀. Òun lélẹ̀ voice ẹ̀ o.
Ẹ̀ ń fẹ́ ní bóyá kí n add wọn tẹ́lẹ̀, but ẹ jẹ́ kí n dúró kó má dàbí pé èèyàn kan dá déédéé decide. So táwọn tó kù, ọdún mọ̀ pé everybody máa support àwa náà ní irú àwọn èèyàn bẹ́ẹ̀ náà la fẹ́, so àfẹ́ àwọn tó máa leech wa out, so ń ṣe issue.
Àwọn tó kù yẹn ò ṣẹ̀ mí, wọn ò ṣẹ̀ mí. Àwọn tó kù tó wà lẹ́yìn yẹn, wọn ò ṣẹ̀ mí. Mi ní láti máa play voice note wọn díyẹ. N kò fẹ́ kán mọ̀ ẹ́, wọn kò fẹ́ kán mọ̀ ẹ́ ní díyẹ ń sìn. Ìfẹ́ máa play voice note wọn nítorí wọn ò ṣẹ̀ mí. Kò sí kankan nínú àwọn tó ń support ẹ̀. Wàláì, kán máa ṣe show fún mi gan mi. Wàláì, mi tí ì rí ya wọn. Ó ti yẹ, because ọwọ́ kan ni máa lọ sínú àkáǹtì mi ni máa gbọ́lọ́pàá dìde tó máa lọ gbé wọn lé. Bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwọ Lizzy ni mo ṣe fèsì òun ṣe àwọn wọn kéré, ebi ń pa wọn. Ó ti yẹ ń sìn. So ebi ń pa wọn, wọn ṣẹ̀ mí. Wàláì, wọ́n wò bí o lè o ní nǹkan tó gbé dání tó lè fún wọn. Èmi jẹ́ kó mọ̀ pé o ní nǹkan kan tó lè o lè fún wọn ní. Wàláì, o lè fún wọn ní nǹkan kan. O máa tọdún tó ti sọ pé ó máa ṣe give away, ó ti lọ sí 2 weeks ní sí àmàrí give away kankan. Olórí burúkú, olóhùn máa kówó fún Boss and Ponder pé kó fi ṣe give away, pé gbogbo give away tánà mọ́yẹ̀wá ń ṣe fún yín yẹn o, òun lòun kówó fún mi. Ìbẹ̀lẹ̀ máa ti mọ̀ pé olórí burúkú ni. Tí bá gbé voice note yẹn jáde, tí bá gbé jáde fún wọn, wọ́n máa jù kó pa ẹni pé so gbẹ́dà máyọ̀wá ṣe máa ń fún wa lówó, so nǹkan òṣì tó máa ń sọ lélẹ̀, wọ́n máa jù kó pa ẹni. I'm telling you, tí bá gbé voice note yẹn jáde, wọ́n máa jù kó pa ẹ́, wọ́n máa jù àgàgà ìmí nínú wọn tó tí mo èmi fún ara mi ni máa lọ comment síbẹ̀ o: "What is the business that you are doing?" Kò ṣe kó wá bá mi o, máa lọ bè lọ́wọ́ wọn pé business wo ló ń ṣe, because I keep seeing them on social media, keep seeing them on social. Ó yẹ kó get busy, do you understand? Ó yẹ kó get busy ni. What business are you doing? Èmi ni wọ́n máa sọ pé, ah, ordinary fridge lásán ni lòun nídìí. Ẹ̀mẹyẹ mi ta ra fóònù fún nínú wọn, fóònù máa ra fóònù fún wọn ní fóònù.
Ìmí fóònù ẹ̀ ti fọ́, kò rí nǹkan tó ń kan mọ́. Máa wá fóònù fún. Tẹ bá gbọ́ nǹkan tó máa sọ, níjẹ́ mi jẹ́ sọ pé ẹ ṣẹ̀ mí, torí mo fi tinútinú ṣe ni, ẹ ṣẹ̀ mí, because ojú yín máa tó là pé this is your helper. Kò yé ìyá ẹ, kò yé ìyá ẹ, ojú yín máa tó là, ẹ ṣẹ̀ mí. Guys, oh, sister mi tó gbà, sister mi sọ pé, "Anamayowa, is it true that Lati orí ẹja is ọ̀wàlà?" Ẹ Lati kọlà náà, ṣẹ́yìn orí ni ọmọ Ìbàdàn ni ó kọlà, ọmọ Ìbàdàn tó jẹ́ jìngolo àti jìngolo.